Lọ́gànjọ́ òru ọjọ́ 22 oṣù kẹrin ọdún 1990, ìyẹn the 22nd of April 1990. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí o, ọjọ́ 22 oṣù kẹrin ọdún 1990, the 22nd of April 1990, ìníṣẹ̀lẹ̀ kàyéfì ńlá tó mi gbogbo orílẹ̀-èdè títí má ṣẹlẹ̀ nígbà tí ọ̀kan lára àwọn sójà kékeré lórílẹ̀-èdè yìí, Gideon Okafor, àtàwọn sójà ẹgbẹ́ ẹ̀ tí wọ́n gba ilé rédíò, iléeṣẹ́ rédíò ìjọba àpapọ̀ kan tí wọ́n ń pè ní Rédíò Nàìjíríà nílùú Èkó lọ, tí ó sì kéde pé àwọn ti fipá gbàjọba lọ́wọ́ olórí orílẹ̀-èdè yìí, ìyẹn Ọ̀gágun Ibrahim Babangida. Lọ́jọ́ tá à ń wí yìí, níbo lẹ́yìn wà? Níbo lẹ́yìn ń gbé? Ọmọ ọdún mélòó lẹ́yìn? Àbẹ́yìn kò tí ì dáyé lọ́jọ́ náà ni? Bí ẹ̀yin bá ń gbọ́ tí wọ́n sọ pé Okafor coup tàbí Okafor failed coup, ìyẹn ìdìtẹ̀gbàjọba Okafor tàbí ìdìtẹ̀gbàjọba Okafor tó forí ṣánpọ́n, ìṣẹ̀lẹ̀ tí a fẹ́ gbéyẹ̀wò yìí nǹkan ni wọ́n ń pè bẹ́ẹ̀ o. Ẹ̀yin ọmọléèwé dà, ẹ mú gègé àti tákàdá yín, ẹ jẹ́ ká jọ kẹ́kọ̀ọ́ o. Àwọn ológun kéékèèké kan ni wọ́n ń wò pé ìjọba ọ̀gágun Babangida kò tẹ́ àwọn lọ́rùn mọ́, àti pé káwọn lè kúrò lórí àlééfà, káwọn sì fi gbàjọba lọ́wọ́ ẹ̀. Ní gbogbo àsìkò táwọn wí yìí, ìlú Èkó ní ilé agbára Nàìjíríà, ìyẹn ilé ìjọba tá ń pè ní Aso Rock wà o. Inú báràkì àwọn sójà tá ń pè ní Dodan Barrack tó wà lágbègbè Èkó yìí, ìyẹn nítòsí Ọbalẹ́ndé nípìnlẹ̀ Èkó, ibẹ̀ sì làwọn olórí orílẹ̀-èdè yìí, ibẹ̀ náà fi ń ṣe ibùgbé. Bó ṣe dọ̀gànjọ́ òru ọjọ́ 22 oṣù kẹrin ọdún 1990 tó jẹ́ ọjọ́ Àìkú, ìyẹn Sunday, ìní Okafor, Gideon Orkar, èèyàn Gideon Okafor, àtàwọn sójà díẹ̀ náà máa gba iléeṣẹ́ rédíò Nàìjíríà lọ, tí wọ́n sì kó àwọn òṣìṣẹ́ ibẹ̀ ní pápámọ́ra, ìyẹn pé wọ́n gbé ìbọn sí wọn gbọ́n lórí, tí wọ́n sì nìkan fún àwọn láàyè láti ṣe ìkéde fún gbogbo ọmọ Nàìjíríà. Gbàrà tí Gideon Orkar bọ́ sórí rédíò ló ti kéde fún gbogbo ọmọ Nàìjíríà pé àwọn ti gbàjọba kúrò lọ́wọ́ Babangida o, àti pé ẹlòmíì ni yóò máa ṣàkóso orílẹ̀-èdè yìí. Ǹjẹ́ kí wàá lè ṣe Babangida tí wọ́n fi fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ̀? Orkar fèsì pé nítorí jẹgúdújẹrá ti pọ̀jù nínú ìjọba Babangida, bó ṣe pa gbajúmọ̀ oníròyìn ní Délé Gíwá, bó ṣe pa ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ Ọ̀gágun Mamman Vatsa, bí Babangida ṣe fẹ́ sọ ààrẹ di ààrẹ orílẹ̀-èdè títí ayé, bó ṣe lọ forúkọ orílẹ̀-èdè yìí sílẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè mùsùlùmí àti jẹ gàba àwọn Haúsá lórí ẹ̀yà yòókù ló fẹ́ jẹ́ káwọn fipá gbàjọba lọ́wọ́ ẹ̀. Orkar wá kéde fún gbogbo ọmọ Nàìjíríà lọ́jọ́ náà pé wọ́n kú oríire o, nítorí pé ìgbà ọ̀tun ti dé, àwọn sì ti rẹ́yìn Babangida tó pè ní ànílára lọ́jọ́ náà. Ṣe gbogbo èrò Orkar lásìkò tó ń sọ̀rọ̀ lórí rédíò ni pé gẹ́gẹ́ bí ìpàdé àti ìgbìmọ̀pọ̀ tó wọn àtàwọn tí wọ́n fẹ́ jọ dìtẹ̀ gbàjọba ṣe, wọn yóò ti rẹ́yìn Babangida àti olórí àwọn ológun orílẹ̀-èdè nígbà náà, Ọ̀gágun Sani Abacha. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, Orkar kò mọ̀ pé àdéhùn ti dàrú o, tí gbogbo èròǹgbà wọn sì ti forí ṣánpọ́n. Àkọ́kọ́, gbàrà táwọn sójà tí wọ́n fẹ́ lọ pa Babangida mọ́ ilé ìjọba ní Dodan Barrack tí wọ́n dé ibẹ̀, ìní olórí àwọn ẹ̀ṣọ́ ààbò Babangida, ìyẹn Colonel Usman K. Bello, ó sáré jáde sí wọn o. Ṣùgbọ́n táwọn ọmọ ogun tó fẹ́ lọ síbẹ̀, wọ́n ṣínà bá fún un, tí wọ́n sì pa Bello nípakúpa. Gbogbo àwọn ẹ̀ṣọ́ ààbò ilé agbára orílẹ̀-èdè yìí làwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba ti kó ní pápá mọ́ra tí wọ́n borí wọn. Ṣùgbọ́n bó ṣe kù díẹ̀ kí wọ́n lọ ká Babangida mọ́ ibi tó wà tán fẹ́ mú un, ní ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ ààbò Babangida tó ń jẹ́ Kazeem Ọmọwá, ó mà gbé Babangida bí ọmọdé, ó pọ̀n sẹ́yìn, ó sì gbé ìgbanú àjàalẹ̀ tí wọ́n ń pè ní underground tó wà nínú ilé ìjọba orílẹ̀-èdè nígbà náà. Inú àjàalẹ̀ yìí ni Kazeem àti Babangida gbà jáde, tí wọ́n gbé mọ́tò Peugeot tí wọ́n sì sá lọ. Èrò àti ìgbìmọ̀pọ̀ àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba yìí báyìí ló ṣe bàjẹ́ o. Nígbà tí gbogbo ẹ̀ yóò wá forí ṣánpọ́n, àsìkò yìí gan-an làwọn tó tún fẹ́ pa Babangida náà tó lọ ká Abacha, tí wọ́n fẹ́ lọ ká mọ́ ibi tí wọ́n máa ń sùn láti pa á. Lásìkò táwọn wò yìí, ilé ìtura kan ní Abacha máa ń sùn tí kì í sùn ilé o. Ilé ìtura yìí gan-an làwọn sójà tí Henry Ogboro tó ṣíwájú wọn iná lọ ká Abacha mọ́, tí wọ́n sì da òbítíbitì ìbọn bọ̀ bẹ̀. Lẹ́yìn tí wọ́n ṣe ilé ìtura níṣekúṣe tán, àṣìṣe ńlá tí wọ́n ṣe ni pé wọn ò lọ máa tú àwọn yàrá tó wà ńbẹ̀ láti rí Abacha mú. Gbogbo èrò wọn ni pé akíkanjú sójà ní Abacha, kò ṣeé ṣe káwọn yìnyín adúrú bọ́ bẹ́ẹ̀ kó má ti jáde sáwọn láti kojú àwọn. Báyìí ni wọ́n kúrò níbẹ̀, ṣùgbọ́n wọn mọ̀ pé abẹ́ bẹ́ẹ̀dì ni Abacha sá pamọ́ sí lásìkò tí wọ́n yìnbọn náà kárakára. Lẹ́yìn tí wọ́n lọ tán, Abacha máa pe ọmọ ẹ̀ àkọ́bí ọmọkùnrin ẹ̀ tó ń jẹ́ Ibrahim. Ó gbé ìbọn ọlọ́ta púpọ̀ yẹn, pumping machine gun kan fún un, òun náà gbé kan, wọ́n sì sáré wa mọ́tò kúrò nílé ìjọba ẹ̀ nínú ilé ìtura tán wà. Àṣìṣe ńlá táwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba ìwà ṣe ni pé wọn ò já gbogbo àwọn wáyà tẹlifóònù nígbà náà, nítorí bí wọn ò bá dìtẹ̀ gbàjọba, ohun táwọn tí ó dìtẹ̀ gbàjọba máa ń kọ́kọ́ ń ṣe òní láti já wáyà tẹlifóònù tí wọn ò fi ní fún àwọn tó fẹ́ gbàjọba lọ́wọ́ wọn láǹfààní láti pe ara wọn.
Nígbà tí wọn ò já fóònù yìí ló jẹ́ k'Abacha kó gbogbo àwọn ọmọ ogun abẹ́ ẹ̀ láti bò bẹ́ẹ̀ wọn tí gbàbọ̀dè. Lẹ́yìn tí àwọn èèyàn fi dá lójú pé àwọn ò gbàbọ̀dè, ẹnu pàṣẹ pé àwọn gbọ́dọ̀ rí gbogbo àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba tí wọ́n fẹ́ pa òun àti Babangida mú. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, báyìí ni gbogbo òdìtẹ̀gbàjọba náà ṣe forí ṣánpọ́n o, táwọn tó síwájú ẹ̀ tí wọ́n sì ń sá kúrò lórílẹ̀‐èdè yìí. Ṣe gbogbo akúkú mọ̀ pé ìpadàbọ̀ Abidjan lágbára púpọ̀ o. Ìbínú ìṣẹ̀lẹ̀ yìí ni Babangida fi bẹ̀rẹ̀ sí ní máa kó gbogbo àwọn tó fura sí pé wọ́n lọ́wọ́ nínú ìdìtẹ̀gbàjọba ọ̀hún. Ọkà tó lọ sọ̀rọ̀ lórí rédíò tí kò ráyè sá lọ bíi tàwọn yòókù tó síwájú wọn ìnáwó kọ́kọ́ mú o, tí wọ́n sì tún kó àwọn èèyàn bíi 300 yún 300 míì. Èyí nìkan kọ́ o, àwọn oníròyìn tí Babangida rí bí ọ̀tá ìjọba ẹ̀ ni wọ́n tún kó. Bẹ́ẹ̀ ni wọ́n ti àwọn iléeṣẹ́ ìwé ìròyìn kan pa. Ká má fa ọ̀rọ̀ gùn, lẹ́yìn ìgbẹ́jọ́, ọjọ́ 27 oṣù kejì ọdún 1990, ìyẹn the 27th of July 1990, ìní wọ́n lọ yìnbọn pa Gideon Orkar àtàwọn 41 míì o. Bó tún ṣe dẹjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 1990, ìyẹn the 13th of September 1990, ni wọ́n tún yìnbọn pa àwọn èèyàn 27 míì o, tí gbogbo wọn wá jẹ́ 69, 69 tí wọ́n pa lápapọ̀, èyí tó ti pọ̀jù nínú ìtàn orílẹ̀-èdè yìí. Bó tilẹ̀ jẹ́ pé ìdìtẹ̀gbàjọba Orkar, ìyẹn Orkar coup ni wọ́n ń pè é, ṣùgbọ́n Orkar kọ́ ni olórí àwọn tó fẹ́ dìtẹ̀gbàjọba o. Kódà ó kéré púpọ̀ láàrin àwọn sójà nígbà náà. Ṣùgbọ́n àwọn tó jẹ́ ọ̀gá tí wọ́n síwájú ìdìtẹ̀gbàjọba ọ̀hún ṣùgbọ́n tán ráyè sá lọ ó ní ọ̀gágun Gabriel Anthony Nyam, ọ̀gágun Saliba Mukuro àtàwọn míì bẹ́ẹ̀ tí Babangida kò sì rí àwọn yẹn pa. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ìṣẹ̀lẹ̀ yìí gan ló jẹ́ ògúnná gbòǹgbò ìdí tí Babangida fi pinnu láti gbé ilé agbára orílẹ̀-èdè kúrò lẹ́kọ̀ọ́ tó gbé lọ sí Àbújá, tó fi di pé ilé ìjọba Nàìjíríà ó kúrò ní ìlú Èkó nílẹ̀ Yorùbá lọ sí ilẹ̀ ìlú Àbújá ní ilẹ̀ Haúsá lọ́hùn. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ jẹ́ ká tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nígbà tí a ó tún gbé ìtàn ìṣẹ̀lẹ̀ gbàǹkangbè míì tó ti ṣẹlẹ̀ sẹ́yìn lórílẹ̀‐èdè yìí wá fún yín. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá tá à ń mú wá yìí ẹni wọn ò lè kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wa láti iléèwé girama, kódà iléèwé yunifásitì tó jẹ́ iléèwé gíga, wọn ò lè kọ́ wọn bẹ́ẹ̀ o. Èyí ló ṣe ṣe pàtàkì pé ẹ pín ìkànnì kiri, ẹ share dáadáa, ẹ jẹ́ káwọn yẹn darapọ̀ yín subscription kan subscribe kí wọ́n mọ̀ nípa ẹ̀ láti máa kọ́ ẹ̀kọ́ tí wọ́n lè kọ́ wọn nílé ìwé, nítorí yóò wúlò fún àwọn ọ̀dọ́ wa. Bákan náà, èyí yóò tún ṣe kóríyá ńlá fún àwọn ọ̀dọ́ wa láti máa ka ìwé èdè Yorùbá, ìyẹn bá fẹ́ kó parun. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún pàdé tá a mú ìṣẹ̀lẹ̀ gbàǹkangbè míì wá, ẹ fẹ́ ṣe kóríyá, ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ fẹ́ béèrè béèrè, ẹ pè wá sórí 08052009427. Ó dàbọ̀.